Tó dẹ̀ pé wọ́n pera wọn ní good Muslim. The only thing tó ń ṣe fún yín ni pé wọ́n fún yín lówó tẹ́ máa fi lọ Hajj. Owó tán fi lọ Hajj ní ọdún yìí, ó kọ́ more than 4,000 facilities sí Nàìjíríà. Ó kọ́ more than 4,000 hospital facilities or school, modern day schools ó kọ́ sí Nàìjíríà. Owó yẹn, 90 billion kéré nú owó ni? 90 billion ò kéré nú owó. Ibi tá a bá ná 2 billion sí project, tá a bá ná 2 billion sí, 2 billion tá a bá ná sí, tá a la fẹ́ set up ẹ̀, tá a ná sí, a máa fojú ara wa rí náà. Ká máa sọ̀rọ̀ 90 billion bọ́dẹ̀ ṣe ń ná lọ́dọọdún, ọdọọdún, ọdọọdún nìyẹn. Ẹ lọ fi ń kiss òkúta. Àgọ̀túngọ̀ òun ló pa mùsùlùmí tó ṣiṣẹ́ ọdún 3 tó kó jọ, tó lọ fi kiss òkúta ní Saudi. Àgọ̀túngọ̀ ni torí orí àwọn èèyàn wa wọ́n ti lọ pọ̀ bọ́. I understand pé kì í ṣe ẹjọ́ yín. Ẹ̀rù tán ṣe báyìí ni pé ọjọ́ ìkẹyìn, Ọlọ́run má ṣe yín ní adọ́run kó tó mọ̀ tọ́. Irọ́ sì ni gbogbo nǹkan wọ̀nyí. Kò sí ejò tó máa ṣọ́ yín jẹ, kò sí iná kankan níbi kankan. Tí iná kankan bá dẹ̀ wà, gbogbo ẹ̀yin mùsùlùmí náà ni àdìtì sọ pé ẹ̀ ń lọ ná, pé ẹ̀ kọ́kọ́ jóná. Ṣáàlẹ̀ yín tẹ́ ẹ̀ ní máàkì dúdú síwájú orí yín, pé àwọn tó bá ní máàkì dúdú síwájú orí wọn o, máàkì dúdú yẹn ni wọ́n fi dá wọn mọ̀. Gbogbo irọ́ yìí náà ti pa fún yín kẹ́ lè máa kírun lọ, kẹ́ máa kírun lọ, kẹ́ remain slavery. Nítorí náà, gbogbo nǹkan wọ̀nyí ni a fẹ́ kí ẹ ní ìmọ̀ nípa ẹ̀ pé irọ́ ni wọ́n ń pa. Àìgbọ́yé ẹ̀sìn, àìgbọ́túmọ̀ ẹ̀sìn ló fà tẹ́ ẹ ti di ẹrú fún wọn tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n báyìí àgbọ́yé ẹ̀sìn ti wà. Ẹ lọ kẹ́ lọ ka Quran fúnra yín lédè ara yín. Ẹ̀yin tẹ́ bá lè ka English, English version ẹ ti wà online, ẹ kà á. Àdìtì wọ̀nyí wà ní English language báyìí, ẹ kà á kẹ́ lè mọ ìwà burúkú àti ìwà ìkónilẹ́rú tí Islam ń wá fún wọn nílẹ̀ Yorùbá. Kò ń ṣe ẹ̀sìn wa. Inú ìwé òun fúnra ẹ̀ ni wọ́n ti kọ́ pé a sọ ọ́ kalẹ̀ ní èdè Lárúbáwá o, torí kó ba lè yé àwọn ará Mẹ́kà. Ó lẹ̀ ní owó onírànránṣẹ́ kan láì jẹ́ pé òun rán sí àwọn ìran rẹ̀ pẹ̀lú èdè wọn kán ba lè ní àgbọ́yé ẹ̀sìn. So ẹ̀sìn yẹn ó ti sọ pé since tí ó ti kí ń ṣe èdè yín, ẹ̀ lè gbọ́ yé. Mo mọ iye òwe daddy mi tí mo lè pa, tí mo máa ń sọ pé daddy mi pa, ó máa ń pa òwe kan, ó máa ń sọ pé nílẹ̀ Yorùbá, Aláàfin Ọ̀yọ́ á ní bàbá mi máa ń pa òwe kan, Ọọ̀ni of Ifẹ̀ á ní bàbá mi máa ń pa òwe kan, torí pé ó gbọ́ àgbọ́yé èdè bàbá ẹ̀. Tá bá pa òwe àti túmọ̀ òwe yẹn ò le fún wa. Ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Kí ni ilé? Kí ni ká wo nǹkan? Kí ni ká sọmọ lórúkọ? Ọ̀rọ̀ mẹ́ta yẹn ni wàá wá rò. Ó yá, ẹ bá mi tú òwe yẹn, wàá wá bẹ̀rẹ̀ sí ní tú pé a lè bímọ onísọ̀ àgùntàn kó jẹ ewúrẹ́, kò lè burú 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 kí ìmáàmù Ìlọrin kó sọmọ ẹ̀ ní Ifá Ìfágbémiró, torí pé ilé ara ẹ̀ ló máa wò kó tó sọmọ lórúkọ. Ǹjẹ́ a nífá ń bí? Ǹjẹ́ ifá ṣe nǹkan fún mi bí? Ǹjẹ́ ifá gbémiró? Ǹjẹ́ ifá ṣe àrò ọ̀rọ̀ yẹn? Ká tó sọmọ ní Ògún mọ́dẹ́dẹ́ àbí Ògún dámiláre, àkọ́kọ́ ti rí iṣẹ́ ọwọ́ Ògún pé ó dá wa láre nínú ẹbí yẹn ká tó sọ ọmọ lórúkọ Ògún. Láì jẹ́ pé a ní òrìṣà yẹn sílé yẹn, a lè lo prefix ẹ̀ ká fi sọ ọmọ lórúkọ. Òun lè fi pé àwọn bàbá yín náà wọ́n á wo Quran ni wọn ká tó sọ yín ní Abdulaziz, wọ́n wo Quran ni wọn ká tó sọ yín ní Abdulmutaba, á wo Quran ni wọn kọ́, torí pé òwe yẹn òwe Yorùbá ni, àgbọ́yé ẹ̀ yé wa. Bó bá kàn sọ òwe yẹn báyìí fọmọ Lárúbáwá, kò ní yé. Wàá ṣe tú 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 tí wàá ṣàlàyé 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 tá a kọ́ ìtumọ̀ ọ̀rọ̀ kankan kí òwe yẹn tó lè yé ni. Àwa la ní gbogbo nǹkan wọ̀nyí torí pé tiwa ni a ní àgbọ́yé ẹ̀. So kò sí bó ṣe lè kọ́ èdè elédè títí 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 tí tó o lè ní àgbọ́yé. Ibi tí wọ́n ti wá jẹ́ ọpọlọ wa dé báyìí ní Áfíríkà ni pé àwọn ọmọ Yorùbá ti wá àtàwọn ọmọ Fúlàní tán ti dàpọ̀ mọ́ wa, wọ́n tún wá ágìrì lórí ètò yìí pé àwọn gbọ́ èdè Lárúbáwá ju àwọn ọmọ Lárúbáwá lọ. Ṣe rí i pé wàhálà ti wà?
Ṣe rí i pé ìṣòro ti ṣẹlẹ̀? Ṣe rí i pé a ti wọ gàù? Tí n bá post sórí Facebook, àwọn ọmọ Fúlàní á wá, wọn á máa sọ̀rọ̀ pé ẹ béèrè lọ́wọ́ bàbá ńlá bàbá yín, torí pé wọ́n gbà pé torí pé wọn kì í ṣara wa. Ọmọ Yorùbá á máa sọ̀rọ̀ pé ẹ béèrè lọ́wọ́ bàbá ńlá bàbá yín tó ń gbógun ti Islam lánàá. Kò kára ẹ̀ mọ́ wa o. Wọn ò ká ara wọn mọ́ wa pé bàbá ńlá bàbá wa.
Irọ́ ibẹ̀ ṣe máa mọ̀ pé Fúlàní ni wọ́n pè ń ṣe Yorùbá. Tán bá fi sọ pé Yorùbá làwọn, wọ́n kàn gbọ́ Yorùbá, wọ́n ti bí wọn sáàrin wa. Bẹ́ẹ̀ ṣe tán bá ti ń sọ pé Yorùbá ni mí, ẹ máa gbọ́ tán bá ti ń sọ̀rọ̀ lọ, wọ́n á ní ẹ̀yin Yorùbá, ẹ̀yin náà máa lò.
Ẹ̀yin, bẹ́ẹ̀ ni. So wọn ò ká ara wọn mọ́ wa. Ẹ máa fúnra. Àmọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kì í fúnra. Wọ́n sọ fún yín, wọ́n ní àwọn bọ̀dá yín Ògún, àwọn àti yín Ọ̀ṣun, ibo ni wọ́n wà nígbà tí àwọn òyìnbó wá? Ṣé wọ́n rí dínkù àwa ní àbá ń rí dínkù ara wọn? Tábàjọ́ ọmọ Yorùbá, ẹni tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ pé kò ń ṣọmọ Yorùbá. Dẹ̀ẹ́n tó bá tún wájọ́ ọmọ Yorùbá, ẹ mọ̀ pé ọmọ àlè ni, torí ọmọ àlè ló ń fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Báwo lèèyàn ṣe lè wà tá a máa ṣe àpọ́nlé Lárúbáwá, tá a dẹ̀ máa rí dínkù ẹ̀yà títí ẹ̀?
Ọ̀pọ̀lọpọ̀ wọn illiterate, àwọn tán jáde tán kàwé ló pọ̀ jù nù wọn. Èyí tó kàwé gan náà tó ṣòro.
bí bí Ráìsì bá tiẹ̀ ń pẹ́, tó bá tiẹ̀ lókúta, ẹnu ọmọ
Àwọn tó àwọn tó tún kàwé inú wọn náà, illiterate ni wọn, wọ́n kàn kàwé ni, wọn kàn gbóhùn rí o.
Bẹ́ẹ̀ni. Ẹ mo ti sọ lórí ètò lónìí, mo ní believing system ó máa jẹ́ kí ọmọ tó ní PhD lọ́wọ́ máa sọ̀rọ̀ bí ọmọ kindergarten ni. Ó máa mú kí ọmọ tó ní PhD lọ́wọ́ kó máa sọ̀rọ̀ bí ọmọ kindergarten ni. Bí believing system ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. You don't need to ask question, you don't need to question anything, just believe. Ṣáà believe. Tó bá ti lè believe, ò ní issue mọ́. Tó bàbá mi, gbogbo nǹkan tí mo ń sọ lọ, àwọn people yìí, ó ti jẹun dé wọn lọ́pọlọ débi pé wọ́n ti wọ àárín wa. Àwa ń rí wọn àtọmọ Yorùbá bọ̀, wọn kì í ṣọmọ Yorùbá o, wọn kì í ṣọmọ Yorùbá. Tàbá ní kí a sọ̀rọ̀, a béèrè question kan lórí program yìí lọ́jọ́ kan. A béèrè pé tí bọ́ǹbù kan bá ń bọ̀, tán sọ bọ́ǹbù kan láti Amẹ́ríkà, táwa ní ẹja jọ sọ o, nínú kí bọ́ǹbù yóò lọ ba Kàábà, kó fọ́ Kàábà sí yányán, àbí kó máa bọ̀ ní ìlú Ìlọrin, kó pa gbogbo èèyàn tó wà nílọrin, èwo ni ẹ̀yin mùsùlùmí yìí máa mú? Wọ́n fẹ́ máa ṣe àlàyé fún wa, ṣùgbọ́n gbogbo àlàyé tán ṣe fún wa ni pé ẹ tó bá kúkú wá sí Ìlọrin, tó pa gbogbo àwọn nílọrin, ó pí àwọn ju kó ba Kàábà jẹ́ lọ. Ẹnìkan wá síbí lẹ́ẹ̀kan, ó ní ká sísọ yìí Buhari volume 1 book 15. Bàbá wa kan ṣí, ó ṣí sójú screen. Muhammad wa ń sọ níbẹ̀ pé o ò tí ì nígbàgbọ́ o, ó dìgbà tó o bá fẹ́ràn òun ju ọmọ ẹ àti bàbá ẹ àti ìyá ẹ àti ìran ẹ, ìgbà yẹn ni o ẹ̀ṣẹ̀ ní ìgbàgbọ́. So nínú ayé tó o wá, ẹni tó o gbọ́dọ̀ kọ́kọ́ fẹ́ràn láyé ẹ, òun ni Muhammadu. Ṣe ti rí pé ogun ti wà? Ṣe ti rí pé wàhálà ti wà? Ṣe ti rí pé ẹni tó o fẹ́ràn jù nínú ayé ẹ, tẹ́nìkan bá ń bu, wàá fẹ́ retaliate, wàá fẹ́ jà? Gbogbo nǹkan yìí ni wọ́n ti brainwash wọn fún. Ẹnìkan wá wá sórí program, ó wá ń sọ fún wa pé ẹ o, òun máa dú àwọn family òun bí adìyẹ. Ẹnìkan wá wá sí orí program yìí, ó wá ń sọ pé "Hey, ogun lẹ fẹ́ dálẹ̀ yìí, ogun lẹ fẹ́ dálẹ̀ yìí." Ogun kí ni?
Èmi ni mo track ẹ pẹ̀lú gbogbo information tẹ́ rí yẹn, èmi ni mo track information yẹn.
Tó ẹ̀yin èèyàn wa, ṣé ogun ni a tún fẹ́ jà ní? Ọ̀rọ̀ tá à ń sọ ń bì, báwo ṣáà yọ àdá, ṣáà yọ àkọ̀, àyọ àdá, àyọ àkọ̀, àyọ ọrún, àyọ ọfà.
Kó tó di pé bọ̀bọ́ yẹn block account ẹ̀, mo ti lọ sínú profile ẹ̀, mo ti upload so many pictures.
Mo dẹ̀ make sure pé mo track information ẹ̀. Ó ń teach ní school kan ní Birnin Kebbi. Birnin Kebbi ni bọ̀bọ́ yẹn wà ní Kebbi State.
Bẹ́ẹ̀, mo rí information yẹn. So ẹ̀yin èèyàn wa, ẹ má rò pé bóyá nǹkan máa ṣe yín tẹ́ ẹ bá ṣẹ̀sìn. Kò tó pè sí
Information information wà lọ́dọ̀ àwọn DSS bó ṣe wà yẹn.
àwa Wọ́n á mú. So ẹ má jẹ́ kí
Immediately mo send ẹ̀ sọ̀rọ̀
ẹ má jẹ́ kí anybody fi ẹ̀sìn sí ẹrù bà yín débi tẹ́ ti máa wá máa ṣe sí ìwà hù, tẹ́ máa sọ pé ẹ̀ ń jà. Orílẹ̀-èdè yín ni first. Ibi yìí là ń gbé, ibi iná bí wa sí, ibi yìí ni ká protect with all of our life, ibi yìí ni ká interest, ibi yìí ni kó jẹ wá lógún. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ibi yìí ló wà. Ṣé kò wù ẹ̀yin náà káwọn kí ìyà máa jẹ àwọn òyìnbó, ká máa wá sí country wa, ká wá máa tọrọ jẹ báwa ṣe lọ ń tọrọ jẹ lọ́dọ̀ wọn yìí ni, ká wá máa ṣiṣẹ́ ládùúgbò wa, ká máa gbé kan kéré, ká máa da kan kéré ládùúgbò, ká wá ní pé à economy tiwa ló dáa jù gbogbo world, ọ̀dọ̀ wa làwọn òyìnbó depend lé? Ṣé kò wù ẹ̀yin náà káwọn ará Saudi ó fly wá sí Nàìjíríà nígbà ọdún Ọ̀ṣun Òṣogbo, ká wá fi owó iyebíye wọlé? Ṣé kò wù ẹ̀yin náà ká bọ́ àwọn òyìnbó fly wá sí Ìdànrè Hill, wọ́n wá ná billion sí Ondo State government every year láti gun òkè Ìdànrè? Ṣé kò wù ẹ̀yin kẹ́ gbọ́ pé wọ́n wá sí Èkìtì State ní Ìkọgòsì, níbi tí omi tútù àti gbóná ti pàdé, pé wọ́n wá síbẹ̀ yẹn every year, wọ́n wá ná billion pé wọ́n ṣe ọdún kan bẹ̀? Káwá tẹ bá fẹ́ ẹ kọ́ Kàábà tí yín sí Ìlọrin, ẹ kọ́ ṣìbẹ́ ní òòṣà òsì ń bẹ̀, ilé Ibrahim ní, ẹ kọ́ tí yín kẹ́ ẹ pè nílé Ọlọ́run. Ibrahim tó kọ ò kì í ṣe kò ń ṣe olórí méjì, orí ẹyọ kan ló ní. Tẹ bá ti gbà pé kò sí nǹkan tó wà nù Kàábà, Kàábà kọ́ lẹ̀ ń forí balẹ̀ fún, ẹ kọ́ tí yín sí Ìlọrin, ẹ kọ́ Kàábà sí Ìlọrin. Kí náà fi kọ́? Block náà fi kọ́, block àti cement àtòkúta òun náà fi kọ́. Ẹ ṣá òkúta jọ, kẹ́ kọ́ Kàábà tí yín sí Ìlọrin, kẹ́kọ́ káwọn èèyàn náà máa wá láti Africa country, káwọn máa ṣe tawaf nídìí Kàábà tí yín. Tí ò bá ti sí nǹkan míì tó yẹ pé òkúta lásán ni, nǹkan tọ́lọ́run dá ni, ó lójú kò lè sọ̀rọ̀. Kàábà yẹn kọ́ lẹ́ ń forí balẹ̀ fún. Kàábà yẹn nǹkan Ọlọ́run ni, kò lè pààyàn lára. Òkúta blackstone tó wà ń bẹ̀ kò lè pààyàn lára, kò dẹ̀ lè gbàyàn là. Ẹ̀kọ́ tí yín sí Ìlọrin, ká dẹ̀ promote ẹ̀, kàkà pé ní mini Kaaba or portable Kaaba, káwọn èèyàn máa wá láti Africa country, káwọn máa ṣe tàwáàfù ń bẹ̀, káwọn máa kírun ń bẹ̀, káwọn máa ṣe àjì tiwa nílẹ̀ Yorùbá. Tó o tábà tó pé àjì yẹn kò sí kan míì, ṣùgbọ́n wọ́n sọ fún pé ilẹ̀ tiyín o, ilẹ̀ burúkú ni o, ilẹ̀ tiwọn nílẹ̀ mímọ́, ilẹ̀ tí Muhammad ti pa gbogbo àwọn ará Mẹ́kà run torí ẹ̀sìn yìí tó dominate ẹ̀. Kí nìkan rere tó ṣe láyé? Ẹni ó jagun, ó ṣẹ́gun ogun olóṣẹ́, ó pa gbogbo àwọn ẹlẹ́bọ.
He was an armed robber. Armed robber.
So ìjagun ṣẹ́gun ni pé ó pa àwọn ẹlẹ́bọ ìlú ẹ̀ tẹ̀ ń torí ẹ̀ hèlì ẹ̀ nìyẹn pé ó jagun, ó ṣẹ́gun, Allah jẹ́ àwọn ẹlẹ́bọ. Tó ní bóyá pa àwọn ẹlẹ́bọ tán yẹn, ó wá ní Kaaba yìí o, ilé Allah ni o, Ibrahim ló kọ síbẹ̀. Ìtàn dẹ̀ sọ fún wa pé Ibrahim ò dé Mẹ́kà rí. Ibrahim ò dé Mẹ́kà rí, torí tẹ bá bìlí pé Christianity ti wà, Christianity ti record ìtàn nípa Ibrahim yìí. Wọn ò dẹ̀ ever record pé ó lọ sí ìlú kan tó jẹ́ Mẹ́kà. Kò sí ìlú tó lọ nínú Bible tán ò dárúkọ pé ó lọ. Ẹ wá ní Mẹ́kà ló gbé, ìtàn ẹ̀ Mẹ́kà ló ti ṣẹlẹ̀, Mẹ́kà ló ti mú ọmọ tó fẹ́ pa, tó fẹ́ fi rúbọ, Mẹ́kà ni ó ti fẹ́ yàwó, ọmọ ẹ̀ ní Ismail, ọmọ àlè ní Isaac. Ẹ sì ní Abraham yìí ní father of religion ẹ̀yin méjèèjì. Ẹ sì ní Christianity wá before yín, ṣùgbọ́n ẹ believe pé Isaac yẹn o, òun lọ́mọ ìyẹn. Wàhálà ẹ̀yin méjèèjì nìyẹn. Ó fẹ́ pọ ọmọ ẹ̀ rúbọ, ẹ̀yin ní Ismail ló fẹ́ pa. Àwọn Christianity ní Isaac ló fẹ́ pa. Ẹ̀yin méjèèjì believe pé ọmọ méjèèjì ọmọ Ibrahim ni. Ìtàn yín takora. Ẹ̀sìn lọ́lọ́run kan lẹ́jọ́ ń sìn. Ṣé Allah àbí Yahweh ò wá mọ ẹni tí òun ní kí Ibrahim ó pamọ́ ni? Èwo ló kọ́kọ́ kọ nínú ìwé méjèèjì, Bible Èwo ló kọ gbẹ̀yìn? Quran. Nígbà tó dẹ̀ kọ Quran báyìí, èwo la fẹ́ believe pé ó correct láwọn méjèèjì? Ẹ̀ ń wòra yín lójú, ẹni kò síwèé tó pé tó Quran, ṣùgbọ́n gbogbo ìtànú Bible la kọ síbẹ̀. Àwọn Christian ò ẹ́bà sọ̀rọ̀ pé Abraham kọ́ Kaaba. Ẹ̀yìn dé, ẹ lóhun ló kọ́ Kaaba. Àní ẹ lóhun àti Ismail, ẹni ibẹ̀ láti ń sin Ọlọ́run. Àwọn èèyàn wá sọ ọ́ di ilé òrìṣà. Ìgbà tán wá sọ ọ́ di ilé òrìṣà tán, gbogbo ẹ̀ wá lọ sọ́tún, ó lọ sósì. Ìgbà tí ànábì wá wá, ó wá mú gbogbo òòṣà yẹn, ó wá lé gbogbo ẹ̀ dànù. Ó lé gbogbo ẹ̀ dànù tán, ó wá sọ bẹ̀ di ilé Ọlọ́run padà. Ṣùgbọ́n nígbà tán bọ òòṣà yẹn, wọ́n ń ṣe tawaf, wọ́n ń pa àgbò sórí òkúta. Ìgbà tán pa àgbò tán, ìgbà tán ń ṣe tàwáàfù, wọ́n yí ibẹ̀ yẹn nígbà méje. Gbogbo àṣà yẹn, Mohammed ò yọkó ní àṣà àwọn abọ̀rìṣà ni wọ́n ti ń ṣe nígbà tábọ̀rìṣà ń lọ. Nítorí náà, a ti pa gbogbo yẹn run, kò pa kankan run bẹ̀, kò pa kankan run bẹ̀. Gbogbo ẹ̀ náà lẹ̀sìn ṣe dùn ní olónìí. Tàbá tó wá béèrè lọ́wọ́ yín, ẹ máa ní Islam is not a religion, Islam is the way of life. Kí ni way of life? Culture. What is culture? Culture is the total way of life. So can we say Islam is the culture of the Arab? Ẹ máa ní rárá, kò sí culture Arab, but way of life lẹ́pẹ́. Kí wàá ní definition way of life? Culture. Why is it a culture? Yeah, it's a culture because it's a culture is the way of life of the Arab. Ẹ máa ní rárá o, way of life ni, but kò ń ṣe culture. Ok, ẹ jẹ́ ká tún go deep. Ǹjẹ́ wọ́n ti ń sàwọn nǹkan yìí before kí Islam tó dé? Ẹni ẹ ǹjẹ́ wọ́n ti ń ṣe pé káwọn sá àwọn wo ló ń ṣe ẹ̀ láwọn Arab ní àtàwọn Kùríṣí àtàwọn Yèhídù? Ṣé way of life wọn wá ní àbí religion wọn ń gbà yẹn? Ẹ máa ní way of life ni. Social lè sọ pé culture àwọn Arab ní Islam? Ẹ máa ní rárá, torí pé wọ́n ti ní kọ́pọlọ yín lọ kẹ́ má lè ronú. So ẹ̀yin èèyàn wa, ẹ jí kẹ́ dìde, ẹ jí kẹ́ dìde. Àwa bí wàá pọ́n Christianity gan lé, torí tiwọn náà kò sílẹ̀ tó sùn wọ́n bẹ́ẹ̀, kò sílẹ̀ tó sọ pé fẹ́ràn gbogbo èèyàn.
Bàbá mi bẹni ní ìkan náà tẹ ní gbogbo wọn, kò sí yàtọ̀ ní méjèèjì because ìwé méjèèjì ibì kan náà ibì kan náà ti gbé jókòó kọ méjèèjì.
Ìyàtọ̀ ò sínú bẹ́ẹ̀ ni ibì kan náà ló ti wá.
Ibì kan náà ní méjèèjì, ìwé méjèèjì ti wá, wọn kàn ń parọ́ ní ibì kan náà ní méjèèjì ti wá.
Bẹ́ẹ̀ ni.
Ṣáwọn kíní kan ló ń control Saudi ni? Ọdún Halloween tán ṣe ní Saudi, àwọn ló jẹ́ kán máa náà jẹ́ kán náà gbọ́dọ̀ máa ṣe, ṣùgbọ́n àwọn tó ń control wọn náà ni. Ṣé wọn tó bẹ̀ láti máa ṣe?
Kò sí ìyàtọ̀ kankan láàárín
Ẹ jẹ́ kí n tún
Kò sí yàtọ̀ kankan níbẹ̀.
láàárín láàárín Christianity àti religion.
Gbogbo wọn ìkan náà ni gbogbo ìkan náà ni gbogbo wọn, ibì kan ló ti wá.
Abrahamic religion náà ni àwọn méjèèjì.
Meta slave Meta slavery ní ìwé méjèèjì yẹn. Meta slavery.
Tá bá dẹ̀ tọ́ tá bá tọ́ pinpin, tá tọ́ pinpin, tá tọ́ pinpin, tẹ bá mọye èèyàn tí Christianity náà pa, iye tán pa, ó ṣe ẹ̀rọ wọn ni àwọn ológun ṣẹ̀ṣẹ̀.
Ẹ jẹ́ ẹ jẹ́ kí ní ẹ jẹ́ kí n tún fún yín ní another clue. Ṣe rá àwọn Roman àwọn Roman
Ẹ ẹ mọ ẹ ẹ mọ iye ìgbà tí kí wọ́n ti ń pè tí ń pààyàn ni, táwọn àwọn Rome ti ń pààyàn ni nítorí Christianity kò lè gba àmì rẹ̀ kínní tọ́tún máa ìgbà yẹn wọ́n máa irin cross náà fi ń mark àwọn slave gbà yẹn.
Ibi tí mò ń lọ ibi
Irin cross náà fi máa tẹ mark, náà máa fi fún ọmọ àwọn slave, náà máa fi fún wọn ní mark lára.
Ibi tí mò ń lọ gan, ibi tí mò ń lọ tí mo ní mo fẹ́, àwọn Romans ló fún Mohammed ní contract. Àwọn náà dá Christianity lé, àwọn náà dá Islam.
Bẹ́ẹ̀ ni, àwọn ní.
So wọ́n lò ó láti lè fi conquer any other religion tó bá fẹ́ dìde láti supersede the Catholic.
Ìgbà tán tí mọ̀ kóun náà ló lè ṣe ọmọ burúkú ni.
That was the main reason why tí kíní ẹ̀ fi come up. Òun náà gbé contract slavery fún kó lọ máa kẹ́rù wá fún wọn láti fi develop ọ̀dọ́ wọn àti new world.
Agbanipa ni.
New world yẹn ní Amẹ́ríkà yìí.
And tẹ́ bá dẹ̀ check target wọn is Africa because Africa have everything. Ṣé gbogbo nǹkan téèyàn nídìí ní ayé yìí láti dìde, láti jẹ́yàn, láti jẹ́ kí ìlú gan kó grow, Africa ní everything. Africa ní everything. That's why tí wọ́n ṣe, that's their target for Africa. Kódà kán lè slave Africa mẹ́ta so that wọn ẹ wo nísìnyí, ṣé wọn ti wọn wàá achieve ẹ ni? Ẹ wo báwọn èèyàn ṣe ń fi ìwé yẹn nìkan ni wọn ní nǹkan míì, ìwé yẹn ni.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀ míì kẹ́ẹ̀kan sọ pé kéèyàn reason normally, pé kò kàn lọ ọpọlọ ẹ normally, pé kò reason, irọ́ ni, kò ní lè dá reason, kò ní lè dá reason. Belief system ti báyé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì jẹ́, belief system ti báyé àwọn èèyàn jẹ́ gidi gan. Ẹ́n àwọn pásítọ̀ yín, àwọn tó dẹ̀ ń jó lórí yín, wọn believe nínú gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe yìí. Tẹ bá wo kọ́nà yàrá àwọn olórí yín tẹ̀yìn fọ́n follow yìí, ẹlòmíì ò ní fẹ́ ṣe ẹ̀sìn kankan yìí mọ́. Tí wọ́n máa ń parọ́ níta gbangba, tó ń parọ́ fún wọn yìí, wọn ò ní fẹ́ ṣe ẹ̀sìn kankan mọ́, bọ́kọ́ tẹ bá rí ìwà ìdọ̀tí, ìwà ìríra tí wọ́n ń wò lábẹ́lẹ̀, kí àwọn àgbàlagbà tó ń pa àwọn onímọ̀ máa fà yẹn, kọ́ máa bọ́ ọmọ kéékèèké ṣe, kọ́ máa tọ́ ọmọ kéékèèké lábẹ́, ìwà burúkú, ìwà ẹ̀sìn burúkú. Káwọn pásítọ̀ wọn náà, ẹ lọ sínú ìjọ, àìmọye ìyàwó níyàwó náà pásítọ̀ wèrè yẹn ti fún.
Ẹ lọ sínú ìjọ, àìmọye ìyàwó níyàwó náà pásítọ̀ wèrè yẹn ti fún.
Pásítọ̀ ti fún ìyàwó níyàwó lóyún, àìmọye ìyàwó níyàwó ni pásítọ̀ ti fún lóyún. Tó bá jẹ́ pé orò ìdílé, kí ló dé tó fi káńkọ wọ́n fẹ́ yẹ kí ìṣẹ̀ṣe wa, ìbílẹ̀ wa kó máa grow? Because ọmọ pé tóró ìdílé bá ṣì wà, àṣírí ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ àti ìyàwó ilé mi máa tú. Kó máa tú. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nídìílé oníkálukú, kò sí ìdílé tó ń ṣòro ìdílé. Tó bá bímọ, ó máa ṣòro ìdílé fún ẹni lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa ṣòro ìdílé ni. Kò sí ìdílé tó ń ṣòro ìdílé. Ṣáwọn kí náà ṣe ń ṣe ní ṣèbá àwọn ìjọ wọ́n ṣàṣì ń ṣe tiwọn, tó yẹ pé ọmọ tó bá bílé ni wọ́n máa sọ sínú omi, wọ́n máa sọ sínú omi ńlá. Tó bá jọ́ máa lè ní, ó máa bá omi lọ, ó máa rilẹ̀ ní. Tó bá jọ́ ọmọ ọkọ ni, ó máa léfò sókè ni. Ṣùgbọ́n àwọn tó ṣe, àwọn sì ń ṣe, àwọn ṣàṣì ń ṣe tiwọn. Ẹ wo ilẹ̀ tí wá ń bí bàbọn ṣe ba gbogbo ẹ̀jọ́, fi ẹ̀sìn méjèèjì wọ́n fi tákù ẹ̀. Kí ló mú káwọn Fúlàní, àwọn Haúsá mélòó ló kù nílùú wọn? Kí ló mú wọn tó ń sá wá sílẹ̀ Yorùbá? Gbogbo elédè míì tó wá pọ̀ nílẹ̀ Yorùbá, ṣebí tó pé ilẹ̀ Yorùbá jẹ́ peaceful land ni ló jẹ́ kí ogun wọn máa rọ́ wá sí ìbà kọ́kọ́ wọn máa stay sí ìlú wo? Ṣé East ni kò sí wàhálà ń bẹ ni? Ṣé North ni kò sí wàhálà ń bẹ ni? Ẹ wò gbà tí wọ́n kógun wá sí gbogbo àwọn ìgbèríko nílẹ̀ Yorùbá, ẹ rá àwọn tó jáde ni. Bàbá wa Sunday Igboho, ṣé kò jáde ni? Ní gbogbo èmi ni àwọn ìdíròkò mọ́ kí wọ́n ti pè é táwọn Fúlàní tó kó igun wá bẹ́ẹ̀ ń gbà yẹn, ṣé wọ́n àwọn èèyàn bọ́ ṣe jáde tó ń dá wọn padà ni? Nítorí pé ilẹ̀ Yorùbá ó jẹ́ peaceful land, ilẹ̀ ọlọ́ràá dẹ̀tù ni lọ́pọ̀lọpọ̀ ṣe ń wá ṣe business bíbá náà, ṣe wá tẹ̀dọ̀ ẹlòmíì. Àìmọye ẹlòmíì tó yẹ pé kò tiẹ̀ mọ́lé mọ́, tó jẹ́ pé nínú Nàìjíríà ìtàtújọ wà nínú Nàìjíríà yìí o, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìgbò mi ò mọ́lé ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ Haúsá mi ò mọ ìlú ẹ̀, because nítorí pé wọ́n ti àwọn ẹlẹ́sìn yìí, wọ́n ti bàlú wọn jẹ́ yánmayànmọ́, wọ́n ti allow nǹkan tó yẹ kán allow. Táwa náà bá dẹ́ ṣe táwa náà, because Yorùbá ti sọ pé ilé tó bá sì ń tòrò, ọmọ àlè bẹnu ò tí dàgbà. In tó dẹ̀ mú kí àwọn ìlú, ẹ wo gbogbo nǹkan tó yẹ pé wọ́n lè sọ síta tẹ́lẹ̀ ní tẹ́lẹ̀ ní ìsọ tí ń sọ sí social media tó ń tútùkùtù, ẹ lè ṣe léyìí, ẹ lè ṣe ẹ wo gbogbo àwọn tó ń mú, ẹ wo gbogbo last month, last 2 months ní gbogbo ọ̀tá yẹn, gbogbo àwọn tó ń mú bẹ́ẹ̀ tó ń bá orí kí wọ́n ti ń pè lọ́wọ́, ṣe báwọn àfáà ni, ṣe báwọn àfáà ni tó ń ṣoògùn kí wọ́n ti ń pè fáwọn ọmọ kéékèèké pé wọ́n ṣe yahoo kíní, ṣe báwọn àfáà ni, àwọn olólógun owó, ṣe báwọn àfáà ni. Ẹ ní jẹ́wọ́, ẹ̀yin tẹ́ gbọ̀n sí yè, tẹ́ máa defend irọ́ tó yẹ kẹ́ ẹ defend. Wọ́n tún wá ń láì tí wọ́n àwọn èèyàn tó tún wá ń láì lóye, ẹ tún fẹ́ wake up. Tó bá rú yín lójú, ẹ̀yin tẹ́sì ti dí lójú, tó bá rú yín lójú, ẹ lọ sí online, kẹ́ ẹ lọ ka Quran fún yín lédè tí ẹ gbọ́ tó máa lè yé yín. Tó bá dẹ̀tún yìí náà, kẹ́ ẹ sọ pé irọ́ ni àwọn tó kọ́ wọn ò kọ́ dáadáa. Bóyá family lẹ máa ní kọ́ nàbí Nàìjíríà náà ti kọ́ ni, ẹ máa ṣàlàyé. Because nǹkan tèmi rí sáwọn people yìí, ẹlẹ́sìn ni wọ́n, ẹlẹ́sìn ni wọ́n, kò ń ṣẹ̀sìn náà ṣe, ẹlẹ́sìn ni wọ́n. Ẹ̀ ń gbélé onílẹ̀ kan, à ń gbé àṣà aláṣà lárugẹ àwọn people ẹ̀ ń gbélé.